Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ìṣẹ́jú àáyá láti ìkànnì Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ̀mọ̀ lóníròyìn. Ìròyìn náà rèé o. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì Ìbàdàn ṣe ìwọ́de nítorí àfikún owó ilé ẹ̀kọ́ wọn. Mo ṣàìsàn díẹ̀ ló kù kí orí mi yí o lẹ́yìn fíìmù Àmínà Ẹlẹ́hà tí mo ṣe. Òṣìṣẹ́ ilé ìgbókùú-pamọ́sí méjì kó sí gbàgà ọlọ́pàá fún ẹ̀sùn títa ẹ̀yà ara òkú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èmi ni mo pe orò tí orò sì dá mi lóhùn. Ifá ló mú mi láti máa pe orò. Kí ló ń ṣẹlẹ̀ gan-an láàrin Yahaya Bello àti EFCC? Bí oyún oṣù 7 nikùn mi ṣe tóbi o nítorí ọ̀pọ̀lọpọ̀ ìju tó ń bá mi fínra. Ẹgbẹ̀rún lọ́nà 70 náírà gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù, bí Tinubu ṣe dá àwọn òṣìṣẹ́ rèé o tó fi owó kún owó epo, NLC sọ̀rọ̀. Ẹ mú mi sọ́dọ̀ kí ẹ fi ọmọ mi sílẹ̀ kẹ́ ẹ jẹ́ kó dolómìnira. Ìyá Tigran Gambaryan, aláṣẹ Binance bẹ ìjọba àpapọ̀. Gbajúgbajà olórin àti ajìjàǹgbara Charly Boy ṣàlàyé ìdí tí kò fi dá bàbá rẹ̀ mọ̀ títí tó fi kú o. FRSC dá àwọn òṣìṣẹ́ wọn síta lórí ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Edo. Tó kì í dùn kó pọ̀. A ní jù báyìí lọ ní abala ìròyìn ìṣẹ́jú àáyá láti ìkànnì Jígí Alára 24. Orúkọ tèmi ni Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ̀mọ̀. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o. Títí di ìgbà mìíràn tá ò fi ire àtayọ̀ pàdé. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.